Ní tán, Elédùmarè gangan ní jẹ́ ìfẹ́, ìfẹ́ ò ní tán láàrin yín o. Ẹni fọwọ́ yín gbọ́mọ sí lọ́lá ọba mi. Ẹ ǹlẹ́ o bàbá mi, kẹ́ ẹ pẹ́ o, ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa mọ̀ dúró tì yín o. Àníkún owó, àníkún ọlá, àníkún ẹ̀mí gígùn lọ́lá ọba mi. Ẹ mọ̀ iwájú sí mi lọ́lá ọba mi aláwọ̀. Ẹ ṣé o, gbogbo ìjọ Ọlọ́run pátápátá ni mo kí o. Wọn ò lọ́lọ́dì ẹnì kọ̀ọ̀kan. Gbogbo ọkùnrin tí ń bẹ nílé, ṣèbí adé lẹ jẹ́ lórí àwọn obìnrin. Ẹ mọ̀ ní síbọ̀ lọ́lá ọba mi. Elédùmarè á túbọ̀ mọ́ ọmọ yín ga sí ni nínú ọlá, nínú iyì, nínú ìkẹ́ lẹ́mọ̀ dàgbà sí. Gbogbo obìnrin, òòṣà tá a bá mọ̀ bọ àbábọ̀ òòṣà sílẹ̀. Ìyá o, mo kí yín gbogbo obìnrin tí ń bẹ nínú ìjọ. Ẹ̀yin lòòṣà ńlá tí gbogbo ayé ìbọn máa bọ. Ọkùnrin ìbá máa bọ yín, ọmọdé ìbá máa bọ yín, àgbàlagbà ìbá máa bọ yín torí iyọ̀ ayé lẹ jẹ́. Iyọ̀ yín ò pọ̀ wá ní ìdòkú lọ́lá ọba mi. Ẹ mọ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí i. Elédùmarè ọlọ́rẹ̀ mi yín o. Ẹ fẹ̀rẹ̀ ìjọbi lọ́lá ọba mi aláwùrà. Ó wá wù ní ká.